Ẹ̀yin tèmi, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ọ̀rọ̀, ẹ gbìyànjú láti tẹ subscribe button sí ibí yìí, torí nínú fọ́nrán yìí a ó máa sọ ìgbà tí fíìmù ọ̀hún tí apá kejì rẹ̀ yóò jáde o. Ẹ̀yin tèmi, apá kìíní, ìjẹ́ ti wò ó? Tí ẹ ò bá ti wo fíìmù Ọ̀rọ̀ apá kìíní, ẹ gbìyànjú láti tara ṣàṣà máa sáré lọ sí orí Glitters Touch TV láti lọ wo fíìmù ọ̀hún níbẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń wo fíìmù, wọ́n dẹ̀ ti ń sọ wípé fíìmù náà ó dùn gidi gan ni. Èmi gan ti wò ó, mo rí wípé fíìmù náà gọ̀gán kan sí i. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí, fíìmù tí a mọ̀ sí Ọ̀rọ̀ kan tí ó gbé wa wálé nìkan nìyẹn. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fíìmù Ọ̀rọ̀ apá kejì yóò máa jáde ní 4 o'clock ní èní, aago 4 lẹ́ni ní apá kejì fíìmù yìí yóò máa jáde lórí Glitter Touch TV. Ẹ gbìyànjú láti lọ wo fíìmù náà. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ lénìí. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ àrí ó tún dọjọ́ mi ọjọ́ rè ó dìgbà.